Pa èké lẹ́mí ṣe o.
Èké lẹ́mí ṣe o. Irọ́ lẹ́mí pa.
Irọ́ lẹ́mí pa.
Lẹ́mí ṣe o. Irọ́ lẹ́mí pa. Èké lẹ́mí ṣe o. Kọ́ ò pé.
Kò pé.
Rárá o.
Rárá.
Pé kọkùnrin má la òbò. Irọ́
Irọ́ o lẹ́mí pa, èké lẹ́mí ṣe. Èké lẹ́mí ṣe o. Irọ́ ò lẹ́mí pa, èké lẹ́mí ṣe o. Irọ́ lẹ́mí pa jàre, èké lẹ́mí ṣe o. Irọ́ ò lẹ́mí pa, èké lẹ́ ṣe o. Ẹ̀sìn kan ò mà pé óyè. Ẹ̀sìn kan ò pé kóbìnrin má fokórun pako. Irọ́ ò lẹ́mí pa, èké
Èké lẹ́mí ṣe o.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin tèmi. Ẹ lẹ́tún rí mi, Àjọkẹ́ oní observation. Ẹ mọ̀ pa àmà ṣe observation ni. Anything tá a bá ti rí, a máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣe mọ̀ pé lóòótọ́ lù ó ní kàlù, bó tiẹ̀ jẹ́ pé a máa sọ míì gan, wọn máa drag wa, a mind, but ká ṣáà ti sòótọ́ yẹn, òun ló jẹ́ kókó. À ń pọ̀rọ̀ yìí lówè, òun láronú. Sister mi tí ọ̀rọ̀ yìí jálé lórí, a wo fídíò yín kan lánàá, a wo oríṣiríṣi. Bó tiẹ̀ jẹ́ pé inú fídíò yẹn, àwọn mùsùlùmí wà ń bẹ, àwọn Kìrìsìtẹ́nì wà ń bẹ, àwọn aláṣọ funfun. Sister mi, ẹ̀dẹ́ ẹ̀. Sister mi, ẹ̀dẹ́ ẹ̀. Ẹ̀dẹ̀ ń ṣe bí páwọn ìyàwó ògbélé ayé. Ẹ̀dẹ̀ sọ̀rọ̀ kábàárà ẹni sùn yín, ẹ̀dẹ̀ sọ́ di nǹkan míì. Ẹ̀dẹ̀ sọ̀rọ̀ kábàárà ẹni sùn yín di pé bóyá òun ní kọ́kọ́rọ́ tá a máa fi wà lùjọ́ náà. Sister mi, kò yé wa. Kí ló dé sáwọn ìyá wa ògbélé ọkọ ni, àbí kíní yóò ṣe jàrábà ẹ̀mí wọn tó tó yìí? Ẹ má bínú o, èmi ò kí ń gòrọ̀ lórí péjì tèmi. Ẹ dẹ̀ ń ṣe bíi pé àwọn ìyá wa náà gbélé ọkọ. Kí ló dé? Kí ló le tó yìí? Ẹ jẹ́ ká dẹ́nà, ẹ má jẹ́ ká bayé jẹ́, ẹ má jẹ́ ká bayé jẹ́. Mo wo fídíò yẹn briefly, mi lè wò ó tán. À, kí ló dé? Ẹ dẹ̀ ń ṣe bíi pé tí a bá ti bára ẹni sùn, ká gbádùn ara wa yẹn, a lè ṣe ohun tó da láyé. There is more to life than gbogbo nǹkan tẹ́ ń preach yìí. Sister mi, ẹ rí pé mi ò ń gbé fídíò yín, mi ò ń sọ̀rọ̀ nípa yín, because mo mọ̀ pé nǹkan tẹ́yìn yàn láàyò ní bó tíbi tẹ́ wá ń lọ yìí. Àwọn kan ní ọ̀rọ̀ tẹ́ ń sọ ó ń dalé àwọn rú. Kò dálé tèmi rú, torí mi ò ń wò yín. Àwọn tó ń wò yín, tó nídìí ìmọ̀ràn látọ̀dọ̀ yín, àwọn ló ń wò yín. Kò dálé tèmi rú. Àwọn tó dẹ̀ ń gbà kó dalé àwọn rú, wọ́n fẹ́ kó dalé àwọn rú ni. Ẹ wá sí nínú ilé tó ẹ wá dúró lórí ilé dídàrú mọ́sìn, ẹ tún fẹ́ máa bẹ̀sìn jẹ́. Ṣó dáa? Ẹ̀sìn lẹ tún lọ tọwọ́ bọ̀ yìí. Sister mi, kò dáa, torí àwọn kan sọ, mi ò gbọ́ látẹnu yín o. Wọ́n lẹ́ẹ̀lẹ́ ready fẹ́nìtì tó bá máa ti díẹ̀ bọ̀. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́. Alágẹmọ tó ṣe jẹ́jẹ́, ikú pa. Ámbèlè tà sí ọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́. Sister mi, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ẹ jẹ́ ká ṣe sùúrù o. Ṣé wọn pọ́n ń pariwo sister yìí ń túlé, ó ń daléwó, ó ń ṣe gbá? Kò kàn mí. Ẹni tí ò bá mọ ilé ẹ̀ tó ń lọ gbé ọ̀rọ̀ ilé ẹ̀ fáwọn blogger, tó ń lọ fẹjọ́ sùn àwọn blogger, àwọn yẹn ló lè túlé wọn. But ibi tẹ́ wọ́n ń lọ, ibi religion, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́. Sister mi, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́. Ẹ má jẹ́ ká wùwà tọ́lọ́run máa fi bínú sí wa gangan. Ayé ń bàjẹ́, but tí tẹ̀yìn tún wá ń ṣe ìyẹn tún, ẹ̀yin náà tún contribute sí bàjẹ́ ayé. Ṣáwọn ìyá wa, wọn ò bá wọn sùn ni? Ara àwọn ìyá wa tó yẹ pé tó fi kú gan, wọn mọ nǹkan tó ń jẹ́ kọ́mù tí wọ́n gbélé ayé ni. Tẹ́lòmíì fi kú gan, kò mọ ohun tó ń jẹ́ orgasm. Kí ló wá dé tẹ wá sọ ọ́ di do or die? Tó o bá ti wá o, tó o kọ́ mu, tó o l'orgasm o, ò lè gbélé ayé. Àbóhùn ní kọ́kọ́rọ́ àlùjọ náà tá a máa fi wò ọ̀run. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà. Sister mi, ẹ̀yin náà ẹ lọ́mọ náà. Tó bá dọ̀la, táwọn ọmọ yín bá wá ń lọ position gidi, kọ́ máa gbérù nǹkan báyìí, kọ́ máa gbé síwájú àwọn ọmọ wọn. Ẹ má jẹ́ ká fi ayé títí wa ká fi bà tàwọn ọmọ yẹn jẹ́. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́. Ẹ má jẹ́ ká fi ṣe ọmọ táyé bí láyé ń pọ̀n òun.
Ìtẹ̀yìn ṣe jẹ́ ẹ̀ ń sínú àwọn generation tó wà ń tà ń sìn náà. Why tẹ̀ ń contribute sí ìbàjẹ́ tó wà nínú ayé? Bí ìgbà tẹ́ ẹ̀ ń ràn wọ́n lọ́wọ́ láti bà ayé jẹ́ sí ni náà. Sister mi, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́. Kí ló dé? Èèyàn ń wí bẹ́ẹ̀ kó kú bẹ́ẹ̀ o. Mi ò dẹ̀ mind anybody wá fún mi kó drag mi. Alálà ńlálá, òótọ́ ọ̀rọ̀ a máa sọ. Let's call a spade a spade. Eléyìí tẹ̀ ṣe yóò burú jáì. It's uncalled for, unacceptable pátápátá ni. Kí ló dé? Tọ́ba lọ́mọ táyé ń bí láyé ń pọ̀, ṣe generation wọn, generation àwọn tó wà ń ta ilé yẹn ni ẹ̀ ń ṣe generation yìí. Why are you contributing to ìbàjẹ́ tó wà láyé náà? Why? Àwọn nǹkan míì tó yẹ kó ọmọ sọ, ká máa sọ ṣáì, kò sí yẹn mọ́. Ẹ̀yin gangan ẹ máa gbé síwájú báyìí ní. Kí ló dé? Ẹ má jẹ́ ká ṣayé bá a ṣe báyé náà. Àwọn ìyá wa wà nílé ọkọ náà. Gbogbo àwọn preaching tẹ́ ń preach, à ń wò ẹni tó bá fẹ́ gba ẹni tẹ́ ń gbé tẹ́ ń preach, àwọn oníkan gbà lọ́wọ́ yín. Àṣemí o, lọ́gbọ́n ọmọdé tèmi, mi ìrẹ́ni tó lè wá bá mi tó lé ọkọ mi tí ò tí ì tó lé ọkọ títí ẹ̀ tán, tó máa sọ pé lé ọkọ tèmi ló kù tó fẹ́ bá mi tò. Bó bá ṣe wo oníkálukú kó tó lé ayé ẹ̀. Torí ẹ̀mí ò ń bá wọn dá sí gbogbo bó tẹ́lẹ̀ ìtẹ́wá ṣe, ó burú jáì. Tẹ́nì kìíní bá ti ní no, tẹ́nì kejì bá ti no, àwọn tó súnmọ́ yín gan wọ́n reject nǹkan tẹ́ ṣe yìí. Ah no, this is unacceptable. Kí ló dé? Ẹ má jẹ́ ká ṣayé bá ṣe báyé náà. Ẹ wá sọ ìbálòpọ̀, ẹ wá sọ di do or die. Ṣé ìbálòpọ̀ yẹn, mo gbádùn ẹ o, mi ò gbádùn ẹ, mo ṣe kíní òun la máa fi wọ ọrùn rere ni. Ẹ jẹ́ ká jáwọ́ lápọ̀n tí ó yọ, ká gbómi lákaná. Egbò ọ̀nà bí tẹ́ wá ń lọ yìí ṣe no no, kò ń ṣe nǹkan tó dáa. Tẹ́ bá rẹ́ni bá yín sọ̀rọ̀, ibi tẹ́ wá ń lọ, ìyọ̀nà religion tó fẹ́ wá wọ̀ yìí kò ń ṣe nǹkan tó dáa. Ẹ dúró nínú àwọn tí ilé tọkọ tẹ́ ń ṣe, ẹ má wọnú religion lọ.
Tó bá ń bọ̀, ẹ jẹ́ kán máa bọ̀ wá o.
Ẹni kọ́ máa bọ̀
Tó bá ń bọ̀, ẹ jẹ́ kán máa bọ̀ wá.
Tó ṣàánú àwa máa
Ire owó, ẹ jẹ́ kán máa bọ̀ wá o.
Aláàánú ọkùnrin.
Ire ọlá, ẹ jẹ́ kán máa bọ̀ wá o.
Aláàánú
Àwọn tí ó sanwó, ẹ jẹ́ kán máa bọ̀ wá.
Ẹni kọ́ máa bọ̀ wá o.
Àní tó bá ń bọ̀, ẹ jẹ́ kán máa bọ̀ wá o.
Owó dọ́là, ẹni kọ́ pé kọ̀ wá Owó ìyá ṣàlì, ẹni kọ́ pé kọ̀ mí.
Tó bá ń bọ̀, ẹ jẹ́ kán máa bọ̀ wá o. Ọmọ digbídigbí ni màláwa o.
Owó hírò lọ́dọ̀.
Kíbla fújì, ẹ jẹ́ kán máa bọ̀ wá o.
Ẹni kọ́ pé kọ̀ wá o.
Ẹ kíbla fújì, ẹ jẹ́ kán máa bọ̀ wá o.
Tó ṣàánú àwa